Ojú ọ̀run òwú kókó lẹyẹ gbogbo fi ń wálé ayé wá jẹun. Ìsàlẹ̀ odò fi taratara gbààyàn lòmùwẹ̀ ò fi jù sísàlẹ̀ odò. Oko aṣálẹ̀ ò gba táǹpà kò gbọ̀gẹ̀dẹ̀, bá a dáko aṣálẹ̀ nọ́hún-nọ́hún là á rí. Adíá fún Ìmbàdìwẹ̀, Abù fún Ìwélùmọ̀. Àwọn ni wọ́n tún ṣẹ́fá fáríkàwé. Àwọn ọmọ adánámọ́rí ṣiṣẹ́ ọpọlọ. Àwọn lọmọ amira jìgì sẹ́rù mọ̀kalẹ̀. Nígbà táwọn mẹ́tẹ̀ẹ̀ta ń ti ìsálú ọ̀run bọ̀ wá sí ilé ayé ni wọ́n lọ bá àwọn ojú ọ̀run òwú kókó. Àwọn ìsàlẹ̀ odò fi taratara gbààyàn. Oko aṣálẹ̀ ò gba táǹpà kò gbọ̀gẹ̀dẹ̀, bá a dáko aṣálẹ̀ nọ́hún-nọ́hún là á rí. Ilé ayé làwọn ń lọ yìí o. Báwo làwọn ò ṣe ní ṣẹ̀rú ayé? Báwo làwọn ò ṣe ní dẹni ilẹ̀ẹ́lẹ̀? Ọ̀nà wo làwọn lè gbé gbà táwọn ò fi ní dẹni dúníyàn ń tì káàkiri? Ifá ńlẹ̀, àwo ní háà kí wọ́n ó ṣètùtù kí wọ́n má bàa dẹni tí wọ́n ń sítọ́ sí, kí wọ́n ó ṣètùtù kí wọ́n ó má bàa dẹni wọ́n ń bì sẹ́yìn, kó má di pé wọ́n ń ṣe yẹ ṣàfẹ́ni tí ó kà nǹkan kan. Alákọ̀rí ni yín, kẹ́ ẹ má bàa ṣẹ̀rú alákọ̀ra. Ẹ ti kàwé náà, ṣùgbọ́n inú lásán làwọn èèyàn kan kà. Bẹ́ẹ̀ bá ti ń ṣiṣẹ́ agbárí, àwọn ẹni awẹ́ á máa ṣiṣẹ́ ọwọ́ tiwọn. Àfàìmọ̀ sì rèé kí wọ́n má fi gbégbá orókè nígbẹ̀yìn. Wọ́n ní kí wọ́n rú pẹ́pẹ́yẹ ńlá kan torí pẹ́pẹ́yẹ ló yẹ kó pọmọ sẹ́yìn tí kó wọn síwájú. Wọ́n ní kí wọ́n rú ẹṣin kan torí ẹṣin ní fọmọ tiẹ̀ sílẹ̀ tí gbọmọ ọlọ́mọ jù sẹ́yìn. Wọ́n ní kí wọ́n sì rú ẹ̀lúùlú kan torí tí wọ́n bá fárí igún tí wọ́n yẹ̀sọ̀ àkàlà tó bá kan tẹ̀lúùlú, kíkú ní abẹ́ kú gbogbo. Wọ́n ní kí wọ́n fabo ọ̀pọ̀lọ́ kan kan fi kẹ́bọ rú. Abo ọ̀pọ̀lọ́ tó yẹ kó kọ́kọ́ pọn ọmọ ọkọ ló ń pọ̀n. Wọ́n ní kí wọ́n gbé ẹbọ yìí kán gbé lọ sóríta nínú oòrùn tọmọ́lé tọmọ́kọ, torí oòrùn yìí nìkan ní í ràn nígbà tí gbogbo ẹgbẹ́ rẹ̀ bá ti wọ̀. Ǹbádìwé, Ìwélùmọ̀, òun àríkàwé, wọ́n mà pawó lékèé, wọ́n pèṣù lólè. Wọ́n wo ọ̀run yànnàyànnà bí ẹni tí òkú mọ́, wọ́n wá kọtí ọ̀gbọ́n sẹ́bọ. Èèbó ni wọ́n bẹ̀rẹ̀ sí í fọ̀ bí ọ̀pẹ́ rẹ̀. Wọ́n bá délé ayé tán, ohun awí bá di rántó. Gbogbo akitiyan wọn òun ló di kọ̀ bí òyìnbó fẹnu ọkọ́ sọlẹ̀. Báṣọ ṣe ń ṣá nírú orí ń funfun, ojú wọn ń dì bàyìbàyì, wọ́n bẹ̀rẹ̀ sí í lògò. Bẹ́ẹ̀ làwọn ẹni tọ̀hún rèlú òyìnbó tí wọ́n ń rówó ṣe fàájì, wọ́n ń kọ́lé mọ́lé, wọ́n ń lómi lára, wọ́n ń gbádùn yà bí ọmọ dàróṣà. Aré tètè làwọn Ǹbádìwé, Ìwélùmọ̀, wọn àríkàwé sá tí wọ́n fi lọ bá babaláwo tó kọ́kọ́ dífá fún wọn. Nígbà yìí ṣá, wọn ò gbàgbé gbogbo nǹkan ètùtù ló bá di pé gbogbo ohun tí wọ́n ń ṣe ń jọra wọn. Ení tere èjì tere ni wọ́n bá ń lanu kótó. Orin àwo bá bọ́ sí wọn lẹ́nu, wọ́n ní àṣọwó ń bẹ nílẹ̀ yìí, rírí la ò rí. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ṣé ẹ rí nǹkan tí mo kà fún yín yìí? Àwọn èèyàn kan á máa pè ní poem ní èdè òyìnbó. Àmọ́ ewì yìí, ewì ìṣínilétí, ewì ìkìlọ̀, ewì kéèyàn mọ ohun tó yẹ kéèyàn ṣe lásìkò tó yẹ kéèyàn ṣe é. Nínú ìwé Kíkẹ́ Olóbùrò, àkójọpọ̀ ewì ìgbàlódé Kọ́lá Òní tí ó jẹ́ olóòtú fún ni mo ti kà á. Ṣùgbọ́n lónìí, ọ̀dọ̀ bàbá Kọ́lá kọ́ ni mò ń lọ o. Mo bẹ̀rẹ̀ láti bẹ̀ ni kẹ́ ẹ bá mọ̀ pé omi ń bẹ lámù. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ẹ ṣeun o, adúpẹ̀pẹ́ òkun. 100,000 subscribers, èèyàn tí òǹkà wọn jẹ́ 100,000 ló ń wo channel wa bá a bá ti fi àwọn fọ́nrán síta. Ẹ̀ ń ṣonígbọ̀wọ́ wa, ẹ̀ ń gbárùkù tì wá, gbogbo ohun tá à ń ṣe ló ń bá ti yín mu. Ẹ̀ ń share, ẹ̀ ń like, ẹ̀ ń comment, ẹ̀ tún subscribe. Ẹ ṣeun o, mo mọ rírì yín, gbogbo wa mọ rírì yín níkànnì Yorùbá Gidi TV. Ṣebí mo sọ fún yín pé ọ̀dọ̀ bàbá Kọ́lá Òní kọ́ ni mò ń lọ, Kíkẹ́ Olóbùrò kọ́ ni mo ti fẹ́ bẹ̀rẹ̀. Mo kàn bẹ̀rẹ̀ láti inú ewì yẹn ni torí pé mo fẹ́ ka ewì kan fún wa kí n rán wa létí. JF Ọdúnjọ ló kọ. Iṣẹ́ lóògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, á tẹra mọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ lè lẹ́ṣin lẹ́ẹ̀kan.
Bó o bá gbójúlé wọn, ó tẹ́ tán báyìí ni mo sọ fún wọn. Ohun tí a kò bá jìyà fún, ṣé kì í lè pẹ́ lọ́wọ́? Ohun tí a bá fara ṣiṣẹ́ fún ní ń pẹ́ lọ́wọ́ ẹni. Apalára, ìgúnpá niyèkan. Báyé bá ń fẹ́ ọ lónìí, bí o bá lówó lọ́wọ́, ayé a máa fẹ́ ọ lọ́la, tàbí kí o wà nípò àtàtà, ayé a máa yẹ́ ọ sí tẹ̀ríntẹ̀rín. Jẹ́ kó o dẹni rágó tán, ayé a máa yínmú sí ọ. Ẹ̀kọ́ ní sì ń sọ ní dọ̀gá. Múra kí o kọ́ ọ dáadáa. Bí o sì rọ́pò èèyàn tí wọ́n ń fẹ̀kọ́ ṣẹ̀rín rínrín, dákun má ṣe farawé wọn. Ìyà ń bọ̀ fọmọ tí ò gbọ́n, ẹkún ń bẹ fọmọ tó ń sáré kiri. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi. Múra síṣẹ́, ọjọ́ ń lọ. Ṣé ẹ mọ̀ pé ẹni tó kọ ewì tí mo kà fún wa yìí, tó ń ṣí wa létí, tó ń kì wá nílọ̀, tó ń sọ fún wa pé ká múra síṣẹ́ wa, ká kàwé, ká má dàgbójúlógún torí pé agbójúlógún fira ẹ̀fọ́ ṣìta ni. Bàbá J.F. Ọdúnjọ, wọ́n ti kú láti ọdún 1980. Ọdún 35 tí bàbá kú, òun ni wọ́n ń ṣèrántí lọ́dún 2015. Lọ́dún tá a wà yìí, 2025, bá a bá ní ká kà á síwájú ká kà á sẹ́yìn, ọdún 10 tó ti gorí ẹ̀ o. Ìyẹn ni pé ó ti di ọdún 45, 45 years tí bàbá J.F. Ọdúnjọ ti kú. Ṣùgbọ́n gbogbo ń tó ti ṣe é lẹ̀, ṣé bóun ni mo kà fún wa yìí tó sì ń bá sáà ìgbà tá a wà yìí mu. Ẹ wá jẹ́ a jọ rìnrìn àjò lọ sọ́dún 1904 ní Western Union, Nigeria. Ẹ jẹ́ a lọ kẹ́kọ̀ọ́ gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú olóyè Joseph Fọláhàn Ọdúnjọ, tọ́pọ̀ mọ̀ sí J.F. Ọdúnjọ. Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé Aláwìyé nìkan kọ́ ni bàbá kọ? Ǹjẹ́ ẹ tún mọ̀ pé bàbá ló kọ̀wé Kúyẹ̀? Ṣé ẹ tiẹ̀ mọ̀ pé ìlú Abẹ́òkúta òun ni wọ́n bí bàbá sí? Ǹjẹ́ ẹ mọ̀ pé bàbá jẹ́ alákòóso fọ́rọ̀ ọ̀lẹ̀ àtọ̀rọ̀ ọṣẹ́ ní Western Union lábẹ́ olóògbé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀? Ṣé ẹ tiẹ̀ tún mọ̀ pé lásìkò kan wọ́n tún fi wọ́n jẹ ààrẹ Ìbàdàn Catholic Diocesan Council? Ẹ mọ̀, ẹ̀yin ò mọ̀ àbí? Ó yẹ ẹ wá bá mi jókòó. Ṣé ẹ ti jókòó bẹ́ẹ̀ báyìí tí ìjókòó tẹ́lẹ̀ o? Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi o. Ó ti yá o, ẹ jẹ́ á gbéra ó dọ̀dún 1904. Olóyè Joseph Fọláhàn Ọdúnjọ, òun ni wọ́n bí ní ọdún 1904 nílùú Abẹ́òkúta, níbi tá à ń pè ní Abẹ́òkúta, olúùlú ìpínlẹ̀ Ògùn lásìkò yìí. Ọdún 1980 ni bàbá kú. Olóyè J.F. Ọdúnjọ kú ní 1980 lẹ́ni ọdún 85, 75 years. Kó tó kú, ó ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́, òǹkọ̀tàn àti ẹni tó ń kọ ewì. Kò tán síbẹ̀ o. Olóyè J.F. Ọdúnjọ tún ṣiṣẹ́ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ lẹ́ka òṣèlú. Olóṣèlú ni bàbá. Wọ́n bí Ọdúnjọ sí àdúgbò Ìbàrà nílùú Abẹ́òkúta lọ́dún 1904. Ó lọ sí ilé ẹ̀kọ́ St. Augustine's Primary School nílùú Abẹ́òkúta. Ó lọ Catholic Higher Elementary Training School kó tó wá kọjá lọ sí London Institute of Education. J.F. Ọdúnjọ bẹ̀rẹ̀ sí í ṣe iṣẹ́ olùkọ́. Ó bẹ̀rẹ̀ láti schoolmaster ní Catholic Training College, Ìbàdàn. Ó ṣe èyí láti ọdún 1924 di ọdún 1927 kí ó tó lọ di ọ̀gá iléèwé ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ìyẹn St. Augustine Primary School tó wà nílùú Abẹ́òkúta. Ní ìgbà tó ń ṣiṣẹ́ olùkọ́, ó ṣèdásílẹ̀ ẹgbẹ́ kan tó pe orúkọ ẹ̀ ní Federal Association of Catholic Teachers, léyìí tí wọ́n á máa ṣìpẹ̀ tí wọ́n á sì máa ṣèbéèrè fáwọn olùkọ́ Kátólíìkì tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ilé ìjọsìn Kátólíìkì láti máa béèrè fún àwọn ẹ̀tọ́ wọn, kí wọ́n sì máa gbé àwọn ọ̀rọ̀ kan sí etí ìjọ Kátólíìkì. Ọdúnjọ jẹ́ olùkọ́ àti ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ oríṣiríṣi Kátólíìkì ní Catholic schools oríṣiríṣi láti ọdún 1940s títí di ọdún 1950s. Ọdúnjọ wàá rò ó pé torí òun jẹ́ òǹkọ̀tàn, Òun jẹ́ ẹnìkan tí gbogbo ayé a máa fẹ́ torí làákàyè àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí òun ní. Kó wá jókòó tẹ̀tẹ̀rẹ̀. Ó wò ó pé kí lòun lè ṣe, báwo ni òun ṣe fẹ́ ṣe iṣẹ́ ìríjú òun dáadáa. Bá a bá ń sọ nípa iṣẹ́ ìríjú, kì í ṣe gbogbo ẹni bá gbaṣẹ́ Olúwa bí àlùfáà nìkan là ń sọ o. Èdùà rán wa wá sáyé láti wá jíṣẹ́ kan ni. Ọdúnjọ́ bẹ̀rẹ̀ sí í kọ̀wé ní ọdún 1958. Ọ̀kan lára àwọn ìwé tí ó kọ, ó tẹ̀ ẹ́ síta. Ó kọ ọ̀pọ̀lọpọ̀ ìwé kíkà, ìwé ìtàn àròsọ, ewì àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Èdè Yorùbá ló fi kọ́ o, kì í ṣèdè òyìnbó. Gbogbo àwọn iṣẹ́ tí Ọdúnjọ ti ṣe sílẹ̀ yìí, òun la sì ń jàǹfààní ẹ̀ títí di àkókò yìí. Ó jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ikọ̀ ìgbìmọ̀ Yorùbá Orthography Committee láàrin ọdún 1966 títí di ọdún 1969. Bákan náà ló ní ìjọ́hẹn àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú Nigerian Union of Teachers, NUT, fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ẹ̀yin olólùfẹ́ wa, ṣé ẹ ti tẹ subscribe button tẹ́ ẹ bá tí ì tẹ́? Ṣé ẹ ti like fídíò yìí? Ṣé ẹ ti ń comment? Ṣé ẹ ti ń bá mi share? Nítorí pé gbogbo wa la gbọ́dọ̀ mọ̀ nípa àwọn bàbá tó ti lo ìgbésí ayé wọn dáadáa, tá a dẹ̀ sì ń jàǹfààní gbogbo iṣẹ́ ọpọlọ tán ti kọ́lẹ̀ bí olóyè J.F. Ọdúnjọ. Ṣé ẹ ti ń bá mi lọ? Ẹ ṣeun, mo tiẹ̀ jẹ́rìí yín. Ní ọdún 1951, ó gbégbá òṣèlú. Wọ́n dìbò yàn án sí Western House of Assembly, ìyẹn ilé ìgbìmọ̀ asòfin Western Region. Lẹ́yìn èyí, ó di ẹni àkọ́kọ́ tó jẹ́ alákòóso fọ́rọ̀ ilẹ̀ àti ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́, Minister of Land and Labour ní Western Union. Òun náà ni wọ́n tún fi jẹ ààrẹ Ẹ̀gbádò Union. Bákan náà ló joyè ní Ẹ̀gbáland onílẹ̀ Ẹ̀gbá wa yìí. Òun ni aṣíwájú Ẹ̀gbáland. Ṣebí 1951 ló dìbò yàn. 1952, òun ló di alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ àti ọ̀rọ̀ òṣìṣẹ́ ní Western Union. Ipò yìí ló dì mú títí di ọdún 1956 tí wọ́n yàn gẹ́gẹ́ bí Executive Director on Agriculture, Western Nigeria Development Corporation. Ó sì ṣiṣẹ́ yìí láàrin ọdún 1957 títí di ọdún 1962. Nígbà tó di àwọn ìbẹ̀rẹ̀ ọdún 1960s àti 1970s, ó di ààrẹ Ìbàdàn Catholic Diocesan Council. Olóògbé Ọdúnjọ, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n bá wọn lògbà ti sọ, wọ́n jẹ́ ẹnìkan tí kò fẹ́ràn ìmẹ́lẹ́, wọ́n jẹ́ ẹnìkan tí kò gba ìgbàkúgbà, wọ́n dẹ̀ jẹ́ ẹnìkan tí kò fẹ́ kí wọ́n rẹ́ ẹnikẹ́ni jẹ. Ṣùgbọ́n o, èyí kò túmọ̀ sí pé ó wá sọra rẹ̀ di ẹkùn tó ń bú ramúramù rárá o. Ó jẹ́ ẹni tó kóyàn mọ́ra, kò kọ̀ gba rẹ́dẹ̀rẹ́dẹ́ ni. Ìfẹ́ àti ìfarajìn tó ní sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, òun ni kò gbà á láyè láti túbọ̀ gbilẹ̀ sí lẹ́ka òṣèlú, torí pé gbogbo àkókò rẹ̀ òun ló fi jìn fún kó máa kọ oríṣiríṣi àwọn ìwé tó máa máa kọ́ni lẹ́kọ̀ọ́. Aláwìyé apá kìíní títí di apá kẹfà, ó wà lára àwọn òwe Yorùbá tí wọ́n buwọ́lù kí wọ́n máa fi kọ́ àwọn ọmọ ní èdè Yorùbá ní gbogbo ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ jákèjádò Western Nigeria. Ó jẹ́ ohun tó múnú mi dùn láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìwé rẹ̀ Aláwìyé àkọ́kọ́ tí wọ́n tẹ̀ jáde lọ́dún 1943, ìyẹn ìwé kìíní Abídí Aláwìyé, òun ní gbogbo àwọn ọmọ tí wọ́n wà nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Western Region nígbà náà ni wọ́n fi ń kọ́ wọn lédè Yorùbá. Di àkókò tá à ń sọ yìí o, a sì ń lòwe Aláwìyé láwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ wa gbogbo. Olóògbé Ọdúnjọ tún jẹ́ ọmọ ẹgbẹ́ oríṣiríṣi nígbà tó wà láyé. Kì í ṣe ẹgbẹ́ òkùnkùn àbí ẹgbẹ́ burúkú rárá o. Ìgbà tó wà láyé, òun ní igbákejì akọ̀wé Nigerian Union of Teachers, léyìí tó ṣe láti ọdún 1942 títí di ọdún 1951. Ó ṣèdásílẹ̀ Federal Association of Catholic Teachers nípínlẹ̀ Èkó àti ti Yorùbá Province ní ọdún 1936. Òun ni ààrẹ ẹgbẹ́ yìí títí di ọdún 1951. Ó gba ipò gẹ́gẹ́ bí akọ̀wé Ẹ̀gbádò Union àti Oríṣiríṣi ẹgbẹ́. Ó sì jẹ́ akọ̀wé yìí láti ọdún 1941 dé ọdún 1951. Ní ọdún 1966, wọ́n fi joyè Knight of St. Gregory, èyí tí Pope fi jẹ, ìyẹn Pope Vatican. Ṣe é rí i pé bàbá Ọdúnjọ kì í ṣe ẹran ìlú kan bí wọ́n ti máa ń sọ, ẹni tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ jákèjádò àgbáyé ni fún iṣẹ́ ribiribi àti iṣẹ́ takuntakun tí ó ń fi ọpọlọ ṣe. Yàtọ̀ sí ìwé Aláwìyé, J.F. Ọdúnjọ tún kọ oríṣiríṣi àwọn ìwé. Nínú àwọn ọ̀rọ̀ àkọ́sọ tó máa ń kọ sínú ìwé rẹ̀, J.F. Ọdúnjọ jẹ́ di mímọ̀ pé ó ti wá pọn dandan báyìí kí gbogbo èèyàn máa kọ àwọn ewì àti ọ̀rọ̀ tí ó máa máa bomi tútù sí ni lọ́kàn, àtọ̀rọ̀ tá a máa ṣíni létí tọ́ni sọ́nà lédè Yorùbá, léyìí tá a máa gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ga, léyìí tó mú un tó di ẹni tó ń kọ àwọn ìtàn àti àwọn ewì rèé o. Lára àwọn ewì J.F. Ọdúnjọ tó gbajúmọ̀ ní Ìwà Rere Lẹ̀ṣọ́ Èèyàn, Iṣẹ́ Lóògùn Ìṣẹ́, ìyẹn tí mo kà sí kejì lẹ́yìn èyí tí mo fi bẹ̀rẹ̀ nínú Kíkẹ́ Olóbùrò. Kí n máa tẹ̀síwájú, bàbá Ọdúnjọ tún kọ ewì Ọmọ Bẹẹrẹ Òṣì Bẹẹrẹ, Bí Orí Ìjàpá Ṣe Pa, Kí Ni Wọ́n Fò Lè Ṣe. Bẹ́ẹ̀ rántí orin yẹn, Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá, ẹ̀hẹ́n, òun náà ni. Ṣé ẹ mọ̀ pé àwọn orin yìí la ṣì ń kọ, àwọn ewì yìí la ṣì ń kà, tó sì ń mú wa rántí ọ̀pọ̀lọpọ̀ nǹkan dàkókò tá a wà yìí? Olóyè Ọdúnjọ tún wá ṣe nǹkan, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Bẹ́ẹ̀ bá mọ Longman Publishing House, bàbá Ọdúnjọ ló gbé wọn wá sórílẹ̀‐èdè Nàìjíríà. Títí di àkókò yìí, àwọn èèyàn á máa sọ pé bàbá Ọdúnjọ tó gbé Longman wá sí Nàìjíríà ṣì wà lára àwọn nǹkan pàtàkì tó mú kí Longman ṣì wà lórílẹ̀‐èdè yìí dàkókò yìí. Ìwé Aláwìyé òun ni wọ́n ti ṣe oríṣiríṣi àtúnṣe àti àtúntẹ̀, ṣùgbọ́n gbogbo ohun tí bàbá sì sọ, gbogbo ohun tí bàbá sì kọ bákan náà, òun ni ó sì ń wúlò ní gbogbo àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí wọ́n ti ń lò ó. Olóyè Ọdúnjọ, èèyàn pàtàkì láwùjọ tó ṣiṣẹ́ ribiribi láti mú kí ìdàgbàsókè kó bá àṣà, ìṣe Yorùbá látàrí ìwé kíkọ, ìtàn àròsọ àti ewì. Látìgbà tó ti kú, àwọn iṣẹ́ ọwọ́ ẹ̀ ṣì ń jẹ́ o. Gbogbo àwọn ohun tó ti kọ sílẹ̀, òun la ṣì ń lò, tá a ṣì ń lọ mú bá a bá nílò rẹ̀. Gbogbo ayé á máa rántí J.F. Ọdúnjọ gẹ́gẹ́ bí ẹni tó ṣe yìí tó lè ṣe. Kí ni ìwọ ń ṣe lásìkò yìí? Ìwọ tó ń wò wá, ṣé gbogbo ohun tó ń ṣe yìí, bó o bá lọ tán, ṣáwọn èèyàn kan sì máa wà tí wọ́n á máa tọ́ka sí, tí wọ́n á sì máa rí nǹkan tó ṣe lẹ̀ yìí gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere? Nígbà tí bàbá máa kú, ọmọkùnrin méjì àtọmọbìnrin márùn-ún ló fi sílẹ̀ sáyé lọ. Kọ́ba òkè túbọ̀ máa gba àbọ̀ bàbá, kó sì máa dá gbogbo dúkìá, ẹbí, ará, ohun ọ̀rẹ́ tí bàbá fi sílẹ̀, kó sì máa tọ́jú wọn. Mo sọ fún yín pé Aláwìyé nìkan kọ́ ni bàbá kọ. Bàbá ló kọ̀wé Kúyẹ̀ jáde lọ́dún 1978. Ọmọ Òkú Ọ̀run ló kọ ní ọdún 1964. Àkójọpọ̀ ewì aládùn ọdún 1961. Tọ́jú Ìwà Rẹ Ọ̀rẹ́ Mi, Iṣẹ́ Lóògùn Ìṣẹ́. Aláwìyé fún àwọn ọmọdé àti àwọn àgbà tí ó ń kọ́ ìwé Yorùbá ní kíkà. Òun náà wà lára àwọn iṣẹ́ tí bàbá J.F. Ọdúnjọ tí wọ́n ṣe sílẹ̀. Olóyè Joseph Fọláhàn Ọdúnjọ, sùnre o. J.F. Ọdúnjọ, òun lẹni tá a ti bára wa sọ̀rọ̀ ẹ̀ lónìí níkànnì Yorùbá Gidi TV. Ẹ ṣeun bẹ́ẹ̀ ti farabalẹ̀ wo fídíò yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ti mú ọ̀kan àti méjì àbí mẹ́ta lò nínú àwọn ewì tí mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ àti nínú ìtàn ìgbésí ayé bàbá J.F. Ọdúnjọ. Àwa la máa wá ẹ̀yin la ó máa bá o. 100K subscribers, ẹ ṣeun. Àwa náà wà ń bí digbí fún yín. A ò ní rẹ̀wẹ̀sì o láti máa mú àwọn nǹkan tó a máa gbé àṣà ga, ìyẹn àṣà ilẹ̀ Yorùbá ní gbogbo ìgbà. Àwọn ìròyìn náà lọ́kan-ò-jọ̀kan tó jẹ́ àwọn ìròyìn òótọ́ Tó fẹsẹ̀ múlẹ̀ á máa mú wá sétí ìgbọ̀nyín àtọ́jú òwòrán yín níkànnì Yorùbá Gidi TV. Ẹ bá wa like, ẹ comment, ẹ share, kẹ́ ẹ tún subscribe síkànnì Yorùbá Gidi TV. Àwa la máa wá, ẹ̀yin la máa bá. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ẹ ṣeun o, ó dìgbà kan náà.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ ń rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi